Gómìnà àná ní ìpínlẹ̀ Kogi, Alhaji Yahaya Bello, tí ìnagijẹ ẹ̀ tó ń jẹ́ White Lion, ìyún Kìnìún Funfun, ó mà ti fariwo bọnu, ó ti pariwo síta ò wípé wọ́n fẹ́ bayé òun jẹ́ ni, wọ́n fẹ́ kó bá òun lọ́dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti wípé kí gbogbo èèyàn kí wọ́n má ṣe dá ẹni tó kọ ìròyìn náà lóhùn, kí wọ́n sì má ṣe gba ìròyìn tí wọ́n ń gbé kiri gbọ́, nítorí tó ní àwọn oníbàjẹ́ èèyàn tí wọ́n ń wá ìṣubú òun, tí wọ́n ń wá ọ̀nà kọnà láti gbé òun ṣubú, tí wọ́n sì tún ń sáré kiri láti bá àjọṣepọ̀ àárín òun àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́. Àwọn ló ní wọ́n wà lẹ́yìn ọ̀rọ̀ àti ìròyìn náà. Ǹjẹ́ ìròyìn àti ọ̀rọ̀ wo ni Alhaji Yahaya Bello ni ó ń takò? Ó mà ní bí ìròyìn orí ẹ̀rọ ayélujára kan tó ń pè ní Daily Excessive bó ṣe kọ ọ̀rọ̀ wípé lásìkò tí àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu lórílẹ̀‐èdè yìí, EFCC, lásìkò tí wọ́n fojú Yahaya Bello ba ilé ẹjọ́ lọ́sẹ̀ tó kọjá, ló ní Yahaya Bello ló lérí nínú kóòtù náà wípé pẹ̀lú nǹkan tí Tinubu tó ń fojú òun rí, tíjọba ń fojú òun rí, tí ò sì tí àwọn àjọ EFCC lábẹ́ ẹ̀ tán gbóhùn wá sí kóòtù, bí ò bá ṣọ́ra láìpẹ́ láì jìnnà, òun yóò tú àṣírí bó ṣe di ààrẹ orílẹ̀-èdè yìí, ìyẹn ọgbọ́n jìbìtì àti ọgbọ́n màgòmágó tí wọ́n lò tí Tinubu tó fi di ààrẹ lórílẹ̀-èdè yìí. Ìròyìn orí ẹ̀rọ ayélujára Daily Excessive wá jẹ́ kó di mọ̀ pé níṣe ni ọ̀rọ̀ yìí náà ló yà ọ̀pọ̀ èèyàn lẹ́nu, nítorí pé inú kóòtù ìní Yahaya Bello ló ti sọ. Gbàrà tí ọ̀rọ̀ yìí ti ń jà rìnrìn nílẹ̀ tó sì ti ń di nǹkan míì, ó ní Yahaya Bello ló máa tètè fariwo bọ ẹnu, ló pariwo síta fún rẹ̀ nínú àtẹ̀jáde tí ọkùnrin náà tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Ohiare Michael, ìyẹn ló ti jẹ́ kó di mọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ ní Daily Excessive ló gbé jáde. Ó ní gbogbo ẹni tó bá ti ka ìròyìn náà ni yóò mọ̀ pé òfúùtù bẹ́ẹ̀ tẹ̀ òfò ọjọ́ kejì ọjà ni. Ohiare Michael ní òun kò fi ẹnu ọ̀gá òun, ìyún Yahaya Bello, kò fẹ́nu àbùkù kan Tinubu rárá. Onígbà tó wà ní kóòtù kò sọ fún ẹnikẹ́ni pé òun yóò tú àṣírí bí Tinubu ṣe dààrẹ. Ó ní ṣèbí nínú kóòtù náà àwọn oníròyìn àti oríṣiríṣi èèyàn ló wà níbẹ̀. Ó ní tó bá jẹ́ pé Yahaya Bello sọrú ẹ̀ ni, ọ̀pọ̀ àwọn oníròyìn tó wà níbẹ̀ ni yóò ti gbé ìròyìn náà jáde tí ariwo yóò sì sọ, ṣùgbọ́n tó ní kò sí oníròyìn kankan tó gbé irú ìròyìn jẹ́ jáde, èyí tó túmọ̀ sí wípé irọ́ gidi ó ní iléeṣẹ́ ìròyìn Daily Excessive ni wọ́n ń pa, àti pé ọ̀nà láti gbà òun wọlé, ọ̀nà láti gbé òun ṣubú àti ọ̀nà tí wọn yóò fi ba àjọṣepọ̀ àárín òun àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọn yóò fi bàjẹ́ ló ń wá. Yahaya Bello wàá gba gbogbo ọmọ Nàìjíríà ní ìmọ̀ràn pé ká má ṣe dá ìròyìn orí ẹ̀rọ ayélujára náà lóhùn, tó sì láwọn ti fẹjọ́ sùn àwọn ọlọ́pàá láti ṣèwádìí àwọn tó ní ìròyìn orí ẹ̀rọ ayélujára náà àti láti wá wọn jáde, nítorí pé ó dàbí pé wọ́n ń lò wọ́n láti bà orúkọ Yahaya Bello jẹ́.